Gidi TV.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ wọn, ẹ̀yin èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé. Lọ́pọ̀ ìgbà tá a bá ṣètò, ọ̀gọ̀rọ̀ èèyàn ní máa pín àwọn fídíò wa káàkiri. Àwọn míì tí wọn ò tiẹ̀ tún ní pín, wọ́n á gé kéékèèké, wọ́n á jù sórí TikTok, wọ́n á fi sórí Facebook láti jẹ́ kí ó lè rìn jìnnà dáadáa àti fáǹfààní ara wọn nígbà míì. Lónìí, màá fẹ́ kí gbogbo àwọn bloggers, àwọn YouTubers, kí wọ́n ó ṣe ìrànlọ́wọ́ kan nípa pínpín fídíò yìí kó rìn jìnnà láti fi gba ẹ̀mí èèyàn kan là. Ẹ̀mí ta la fẹ́ gbà là? Ọkùnrin ọ̀hún jẹ́ Mr. Ṣẹ̀san Adégbóyèga, tí wọ́n ní ìṣòro àìsàn kíndìnrín, kidney problem, láti ọdún 2020 ni wọ́n sì ti ń kojú ìṣòro yìí. Ẹ gbọ́ àlàyé ọ̀rọ̀ púpọ̀ lẹ́nu wọn láìpẹ́.
Orúkọ mi ni Ṣẹ̀san Olúwaṣeun Adégbóyèga, ọmọ bíbí ìlú Ṣàgámù. Mo ń battle kidney failure láti year 2020 tí di àsìkò tí a wà yìí. Mo gba ìtọ́jú ní Best Care Kidney and Specialist Hospital ní Ṣàgámù àti St. Nicholas Hospital ní Èkó. Nígbà tí mo bẹ̀rẹ̀, àwọn tí sickness bẹ̀rẹ̀, a kọ́ rò bí ibà ni àbí typhoid ni. Later on, wọ́n sọ fún wa pé kidney failure ni. From there la bẹ̀rẹ̀ sí ní tẹsẹ̀ bọ́ tá à ń ṣe dialysis ní twice in a week fún odidi ọdún 4 gbáko. Nígbà tí a wọnú ọdún tuntun ọdún yìí, àwọn dókítà mi pè mí pé transplant is the best solution láti lè jẹ́ kí kíní kó stop. Owó transplant kẹ̀rí kì í ṣe owó kékeré, owó tó pọ̀ ni. Nígbà tá a lọ gba medical report ní St. Nicholas láti lè mọ iye tí transplant máa cost wa, millions of naira. Ilé tó yẹ pé bóyá agbára Ọlọ́run jẹ́ kágbára ká. Ilé tí mo gbé jáde kì í ṣe pé bóyá àwọn parents mi lówó. Mi ò ní bàbá. Ìyá mi kẹrì ó ti dàgbà, ó ti darúgbó. Èmi náà ni mò ń bọ́, èmi náà ni mò ń ṣe, tí mò ń ṣe tọ́jú ẹ̀. Torí náà owó yìí pọ̀. À ń sọ̀rọ̀ owó bíi ₦35 million láti lè ṣe transplant yìí. So àwọn èèyàn mi, wọ́n dẹ̀ jẹ́ kó yé mi pé solution ò sí nínú ilé àbí tá a bá ké síta ká pé sọ́dọ̀ àwọn ọmọ Nàìjíríà láti lè help, láti lè ṣàánú wa, because ẹni tí ò bá ní kankan gbọ́dọ̀ sọ̀rọ̀ ara ẹ̀ síta. Tí bá dákẹ́, tí a bá dákẹ́. Torí náà ńkọ́, ẹ jọ̀ọ́, sọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀yin ọmọ Nàìjíríà, mo bẹ̀ yín nu, ẹ ràn mí lọ́wọ́ o, kí owó yìí kó lè tètè pé kí n lè ní àlàáfíà, because for the past 4 years nísìnyí, kọ́ ló máa yẹ kéèyàn wà nínú hílàhílo, nínú wàhálà, because kidney kì í ṣe nǹkan kékeré o. Àìsàn tó gbóògùn náà yẹ kó fi Ọlọ́run yẹ kó náà fi kàn wá o. Ọlọ́run, ẹ jọ̀ọ́ o, a bẹ̀ yín, a rawọ́ ẹ̀bẹ̀ sí yín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o. Ọlọ́run á ṣàánú gbogbo wa, ẹ ṣé o.
Ọdún wo ló bẹ̀rẹ̀?
2020, during the COVID-19, June COVID-19.
Ṣáwọn àsìkò kan wà tó dàbí gbà pé ara yín ti ń yá àbí nǹkan?
Yeah.
Ẹ ṣàlàyé báwo ló ṣe ṣẹlẹ̀ nígbà yẹn.
Nígbà tí gbogbo owó tí a rí gbà ní year 2021, táwọn ọ̀rẹ́ mi, àwọn èèyàn mi, gbogbo tí wọ́n dá fún mi ní gbogbo ẹ̀, owó yẹn a fi ṣe treatment, especially dialysis. Dialysis yìí kówó lọ gan, ó kówó lọ. Èmi ẹ̀ẹ̀mẹ́ta láàárín ọ̀sẹ̀, ẹ̀ẹ̀mejì láàárín ọ̀sẹ̀ la ń ṣe dialysis yìí. Tẹ́ pé a ṣe kínní yìí more than 300 times la fi ṣe dialysis yìí, tó fi suppress kínní ẹ̀, tó fi kúrò ní critical stage, tó fi wálẹ̀. Tẹ́ pé yes, ara lè máa lọ kó máa bọ̀ bọ̀. Yẹn ò ní pé ká má ṣe transfer, ká ní sùúrù bọ̀. Pẹ̀lú gbogbo yẹn náà, a tún wá donor náà, donor náà tún gba inú owó yẹn náà. Tó bá ti ń ṣe lọ donor, a lè ṣe dáa méjì kí donor má match ìyẹn láti gbowó owó kan bẹ́ẹ̀ náà ló kówó lọ bọ̀. A dúpẹ́ fọlọ́run pé Peter ìbádé yìí náà, Ọlọ́run yìí nífẹ̀ẹ́ wa.
Ó yìí wà lẹ́yìn wa pé ok, ìwé yìí máa dáa. Ẹni tí wọ́n fẹ́ ràn mí Ṣẹ̀san Olúwaṣeun Adégbóyèga lọ́wọ́ láti fi ṣe kidney transplant operation tó fẹ́ ṣe yìí, account number tí wọ́n fi sílẹ̀ yìí ni ẹ jọ̀ọ́ ní kí wọ́n bá fi owó náà sí. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run kẹ́ ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Account number náà ni 3012854236, First Bank. Lẹ́ẹ̀kan sí, 3012854236, First Bank. Ẹ jọ̀ọ́, Ọlọ́run á ràn mí lọ́wọ́, Ọlọ́run á bá yín náà gbẹ́nu ẹ ní ṣàìsàn, ọmọ yín ò ní ṣàìsàn. Ẹ ṣeun gan, mo dúpẹ́ o.
Ẹ bá wa share fídíò yìí kó rìn jìnnà kí àwọn aláàánú kí wọ́n lè bá a láǹfààní àti rí wọn àti láti mọ ọ̀nà láti fi ràn wọ́n lọ́wọ́. Wọ́n nílò ìrànlọ́wọ́ gidigidi. Àìsàn burúkú kò ní ṣe mí, kò ní ṣe yín. Gbogbo àwọn tó sì wà nípò ìdùbúlẹ̀ àìsàn, Ọlọ́run aláàánú yóò nawọ́ àánú ẹ̀ láti mú wọn lára dá. Ẹ ṣé o.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá.